Bless Yorùbá wuyi. Me say no to one Nigerian. The country of kidnappers, Fulani herdsmen, bandits, tribalism, godfatherism, nepotism. Say no to one Nigerian. I stand with Yoruba nation. I said no going back. I said no staying back. No going back. Yoruba nation. One and we stand. Once we stand. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé àlẹ́ tí fẹ́ padà.
Ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn 20 million lọ ní lọ wá wá. Níbo la ti fẹ́ rí 20 million? Yé, ẹlẹ́dàá mi bá sùn lọ́rùn o. Yé, wọn náà máa pa lọ́la tí wọ́n bá ti rí 20 million tẹ́lẹ̀. Wọn náà máa pa lọ́la o. Yé.
Yorùbá ronú o. Bámúbámú ni mo yó, wọ́n kọrin bámúbámú ni mo yó. Wọ́n mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kankan o. Bámúbámú ni mo yó. Insecurity everywhere, bloodshedding everywhere. Òmìnira ṣáàlà wa ń fẹ́. Tó bá ní kókan wo lè gẹ́ ní tákàn ẹ lọ́la. Àwa ò ṣerú ẹnì kankan mọ́. Yé ṣé bí ẹ̀ ń la fẹ́ kán gbọ́. Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀. Àìsí níbẹ̀ òun láì bá wọn sọ̀rọ̀. Àsìkò ti tó. Yorùbá nation, ẹ jẹ́ ká parapọ̀. Àsìkò ti tó. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà. Ibi tẹ́ bá wà dé àlẹ́ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o. Òbí ti jìyà jìyà kọ́ mọ́ lè kàwé. Ọmọ kàwé kò wá ríṣẹ́. Ohun ribiribi tẹ́ tún sọ pé ẹ máa ṣe. Ìyẹn gangan lẹ ò rí ṣe. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, àwa ṣe tán ti padà. Tẹ́ ò bá mọ bí tẹ́ ń kó wa lọ, Yorùbá ṣe tán ti padà sílé o. A ò ṣe mọ́, àwa ń lọ. A ò ṣe mọ́, àwa ń lọ. Ògún ẹ dìde, Ṣàngó ẹ dìde, Ọbàtálá dìde, Alálẹ̀kẹ̀ dìde, lọ́balọ́ba kẹ̀ dìde, Yorùbá ẹ dìde. Tídí bá ti bàjẹ́ tó nídìí ló máa dà wá. Ibi tẹ́ bá wà dé alẹ́ tí fẹ́ padà. Yorùbá o. Yorùbá o. Yorùbá o. Yorùbá ronú o. Yorùbá ronú o.
Ah, ó ga o. Mewolaka, jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ́ẹ̀ ni, yí ọwọ́ kébékébé ẹ yí síwájú, yí kébékébé ẹ yí sí BRT, torí bóyá ń ṣe nísìn, ó ti wá, ó ti ń jọ rádaràda lójú mi. Tẹ́lẹ̀ a rò bóyá bí o kàn fẹ́ sọ̀rọ̀ ní talking sake, o kàn fẹ́ sọ̀rọ̀ pé kó má jẹ́ pé wọn náà sọ̀rọ̀ ni bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ lórí Sunday Igboho. Mewolaka, yí ọwọ́ ẹ̀ báyìí yí síwájú. Eléyìí mo kàn fẹ́ fi wọ́n ọ̀nà ẹni tí ajá ẹ̀ bá ń sinwin kó mojú iná. Èyí tẹ́ bá tí gbọ́n kan tí Mewolaka sọ, mo máa play ẹ̀ fún yín.
Mewolaka, abeg, stay on your own lane. Nobody tó invite ẹ sí Yorùbá Nation. Terrorist group ni wọ́n. Ìwọ ló fẹ́ ní èmọ̀ ní terrorist. Tó bá ti fẹ́ ṣe show, make sure wípé mo kí gbogbo wa, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, mo kí everybody. Make sure wípé o ra enough data láti ṣe research lórí internet. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni yẹn? Báwo ló ṣe jẹ́? Make sure pé o ra enough data láti gbá research ẹ. O kàn bẹ́ wá, o kàn tọ́, o bẹ́ bí ọ̀yà wá sí online. Ó láwọn kan tó ń ṣe Yorùbá Nation, wọ́n ní kinní kan, olóyè Sunday Igboho. You no get am for here. O etí ń yọ ẹ́ lẹ́nu, àbó ní network. Ṣé àwọn tí wọ́n kó, ṣé wọn ò ti sọ ẹni tó rán wọn ṣẹ́ ni? Ìwọ ní Sunday Igboho, Sunday Igboho, ṣé wọ́n fi ṣe ẹ ni? Must you say kébékébé? Must you say rádaràdá? Must you come online and say jakujaku? Must you? You jump from here to here, from here to here, everything online ló máa dump sí. The same way you did to Lizzy Anjorin tó lọ ṣùkú ẹnu ẹ sí tí yẹn gbé àdàbí promax lé ẹ lórí. The same way you jump on Yorùbá Wuyi gẹ́gẹ́gẹ́ tí mo gbé tèmi náà fún ẹ. Wo, tó bá yẹ pé o respect blogging yẹn, bí a kò lọ sí school ẹ kò lọ kọ́. You are a blogger because you don't even know what you are. Ẹ ká sọ fún ẹ lẹ́nu pé you are a blogger, and ẹni bá ti fẹ́ blog èèyàn, kó ready fún fracas. Wọ́n á kó fún ẹ yànmọ̀yànmọ́, ẹ̀mí ẹ̀ ò dẹ̀ gbé. But you just want to talk about Yorùbá Nation. You just want to shook your mouth, Yorùbá Nation. Ẹgbọ́n tó sọ, because show yìí mi ní ìfẹ́ pẹ́ rárá lórí ẹ̀. Sọ̀rọ̀, jẹ́ káyé gbọ́ ẹ̀.
Ẹ tí gbọ́.
Ọ̀hún ìgbọ́, sọ fún wọn.
Bóyá ẹ dẹ̀ gbọ́, ẹ dákẹ́. Ǹjẹ́ ẹ gbọ́ wípé àwọn Yorùbá Nation group
Wọ́n máa fi gbogbo ara sọ̀rọ̀, wọ́n máa sọ, wọ́n fi gbogbo ara sọ̀rọ̀, wọ́n máa ranjú. Kí ni issue tó ní? Kí ni problem ẹ̀? Must you chook your mouth in everything? Must you?
Kan mi wá ní pè wọ́n ní group mọ́, màá pè wọ́n ní terrorist.
Terrorist? Then who are you? Who are you? Yoruba Nation terrorist. Who are you? This is just a warning. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ bọ̀, eegun aláre Mewolaka. This is just a warning.
Wọ́n kóra wọn jọ, wọ́n rán uniform, wọ́n kó ammunitions, wọ́n dẹ̀ lọ hijack program ní one of the popular radio station ní Ìbàdàn, torí ó ń káàkiri nínú news, gbogbo wa ò sọ̀rọ̀ nípa ẹ̀.
Wọn ò ní sọ̀rọ̀ because àwọn yẹn wà sensible. Àwọn èèyàn ò ní sọ̀rọ̀ because àwọn èèyàn ní ọpọlọ. Wọ́n ní ẹjọ́ la máa ń kọ́ ká tó kọjá. Àwọn tí wọ́n kó, wọ́n ní wọn ò ní Yorùbá Nation lórí àwọn iṣẹ́. They said it's OR. They said one man called us from USA. They did not mention Yoruba Nation, for goodness sake. Mewolaka, please go and do your research on any field tí èèyàn bá ti wà. Tí ó bá ti lè ṣe research ẹ̀ properly, èèyàn máa ń fail ní any field tó bá wà. Tí o bá ti lè fi ọpọlọ ṣe tó fẹ́ ṣe nínú field yẹn, either you are a doctor, you are a lawyer, whoever you are, even if you want to be an housewife, you must be very intelligent to do anything you want to do pẹ̀lú sùúrù, not with kébékébé kébékébé kébékébé. Àwọn èèyàn ò ní sọ̀rọ̀, àwọn èèyàn wà sensible. Wọ́n immediately tí wọ́n ti mú wọn ni wọ́n ti sọ wípé one man called us. The man said he is from Enugu. He is a pastor from Enugu. How are we sure that pastor from Enugu is a Yoruba man? And even if he's a Yoruba man, oh, he came out and said this. One man from USA called us. That is what he said.
He never told you pé you even I am not even sure the man knows what is called Yoruba Nation. He's just a novice. The guy is a novice. He said one guy called because ìlú ò dáa. The way they are terrorizing the citizens. That is why Black Lion àbí Black Goat àbí Black Ant took them for granted. Use the vulnerability they have. Wípé ebi ń pa wọ́n. Push them to do whatever message is sent them. I don't know and I don't want to know about that. Tí ìlú bá rọrùn, àwọn èèyàn ò ní jápa. Àwọn tó tọ́ pé wọ́n ń jápa, mo fẹ́ ṣe case bọ̀bọ̀ yẹn, mi ò tí ì ráyè nìkan, kò tí ì sí time fún mi. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní bú bọ̀bọ̀ yẹn. Tí ìlú bá rọrùn ni, no, èèyàn kan ò ní pe àwọn kan níwájú òfin. Ignorant is not an excuse. Bẹ́ẹ̀ Mewolaka, kí ló wá kùn ẹ̀ kún olóyè Sunday Igboho? Ṣé ò ṣe làákàyè ni? Àwọn tí wọ́n da ìjáàbù bù ẹ lórí, wọn sọ pé kíní kan wà tó ń jáfa látàkùlù náà pé Ọlọ́run bá ní ká ẹ ṣe làákàyè. Ó dé ìjáàbù, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Tí n bá tó bá ṣe kébékébé, má ò pé àáfàá wo ló wẹ̀ sí Islam tí ò lè pè é sí àkíyèsí wípé Islam kì í ṣe ọ̀nà tó ń rìn, ọ̀nà ìdájọ́ kọ́ ní Islam. Nínú Islam, ẹnìkan ò lè dájọ́ ẹnìkan àyàfi àwọn amòfin. You always come online, ó dájọ́ eléyìí, eléyìí, kíní kan. You just want to talk for talking sake. Please, one àfáà should just, I am mi fẹ́ lọ síbẹ̀ yẹn. If not, bá ní kí àfáà kan kan fi ẹ́ ṣe mọ́síná àbí bóyá sùlásán náà máa fi ẹ́ ṣe àbí mọ́síná. For you to calm down. You are not the first person tó máa jẹ́ single mother. There are a lot of single mother there that they respect their self. Mewolaka, please respect yourself. Stop jumping from here to here. You just want to talk for talking sake. You just want to put your mouth in every damn thing. Everything tó bá ń ṣẹlẹ̀ báyìí, you want to involve in it. And o máa padà lulẹ̀ ni because zero ló máa ń bá bọ̀ ń bẹ̀. Imagine ìgbà tó ń sọ̀rọ̀ Lizzy tó gbẹ́nu sí ó tẹ́. Ọ̀rọ̀ tèmi náà tó gbẹ́nu sí ṣóun pó tẹ́. Ọ̀rọ̀ ẹnìkan tó ti pé Afusa, Afusa, Afusa. Imagine how people are coming out for you because o ti ń sọ̀rọ̀ jù. Ọ̀rọ̀ ẹ ó ti wà unintelligent. Intelligent people don't talk too much. Speak up.
Tá à ń bá gbọ́ tàbí kó jẹ́ wípé pọ̀pọ̀ ṣìṣì inauguration kò jẹ́ káwọn èèyàn gbọ́ nípa ẹ̀. Mo wá fẹ́ sọ fún yín lẹ́nìí láàárọ̀ yìí wípé àwọn Yorùbá Nation, àwọn ọmọ Sunday Igboho, I repeat, àwọn ọmọ Sunday Igboho, àwọn Kóìkì.
Àwọn Kéèkì, àwọn Kéèkì, àwọn ọmọ Sunday Igboho, I repeat, this is where your intelligence turn to non-entity. This is where your intelligence. Ẹ bá mi hashtag Mewolaka. But I have blocked her. If not, maybe she will have seen this. Or maybe she's under this thing. Kó máa wò mí. This is where your intelligence turn to non-entity, stupidity, foolishness. This is where mo ń wò pé bí a nọ́ọ̀tì kan ti sọnù lórí ẹ̀. Àwọn tí wọ́n kó, wọ́n dárúkọ ẹni tó rán wọn níṣẹ́. Wọ́n sọ ẹni tó rán wọn níṣẹ́. And you particularly, ìkà ni ẹ́. Yes, Mewolaka, ìkà ni ẹ́. When Soyekoribe was abusing Sunday Igboho, where were you? You were on the internet and you were picking one or two things from Soyekoribe, saying àwọn Sunday Igboho wọn àtàwọn kinní kan kinní kan nítorí fashion, kinní kan Sunday Igboho fashion. You were online and you were picking one or two things from Soyekoribe's show and you were mocking Sunday Igboho then. Sunday Kutonu, Sunday Kalamasha, Sunday, you were mocking Sunday Igboho then. You thought that is the end of the road for Oloye Sunday Adeyemo Igboho Oòṣà. That is how I know you are dumb. Sometimes you need to know what you stand for.
Even if it will take you to stand alone, even it will mean standing alone, you just have to know what you stand for. Mewolaka, let me ask you some questions. Nígbà tí àwọn ọmọ yẹn sọ pé ẹnìkan ló rán àwọn tó ń jẹ́ Black Lion, ṣé o sí lára ní ìgbà yẹn? Or you just want to do this to implicate Sunday Adeyemo Igboho Oòṣà? You said nobody was saying anything about it. The papers, the TVs, the radios, they were not mentioning Oloye Sunday Adeyemo Igboho Oòṣà. Even the security operatives were not mentioning Sunday Igboho Oòṣà. The government were not saying anything about Sunday Adeyemo Igboho Oòṣà, including Olayomi Omo Koiki. Koiki, happy birthday to you, my brother. Aṣọdúnmọ́dún ló máa ń ṣàwọ̀ aṣọdúnmọ́dún. Aṣọ́ròmọ́rò ló máa ń ṣàwọ̀ aṣọ́ròmọ́rò. Àkàlàmàgbò kan kì í pọdún jẹ. Ogbó atọ́ ẹ̀ o, bàbá mi. Àgbó fọwọ́ pawú. Àgbó ferìgì jẹun tó dáa. Lágbára Ọlọ́run láṣẹ àwọn onílẹ̀. Koiki, Mewolaka, does that mean you just want to implicate Sunday Igboho? Now let us ask, let gbogbo Yorùbá, if you are here on my program, please, everybody should just put this in the comments. Let us all join our mouths together and ask Mewolaka Oníkebekebe, kí ló fẹ́ gbà lọ́wọ́ Sunday Igboho? Please, people should hashtag Mewolaka and put it there that Mewolaka, kí ló fẹ́ gbà lọ́wọ́ Sunday Igboho? Kí ni nǹkan tó need? You want him to be your boyfriend? No. Do you want Sunday Adeyemo Igboho Oòṣà to be your man friend? Do you want to get anything from him? Has he ever toasted you? And maybe he has approached you and you refused then. Maybe then he was not so much popular like this. He's just Sunday Igboho. Nobody knows him. They just know him in Ibadan. And now Sunday Adeyemo Igboho Oòṣà has gone internationally. I am very sure I can say this categorically on live show that even if we ask Joe Biden, President Joe Biden of America, who is Sunday Adeyemo Igboho Oòṣà, he will not think twice before he will reply and said that guy is one of the or the leader of one of the leaders of Yoruba Nation agitation. Madam Iya Queen of England, if she is here now, or if there's any opportunity to wake her up and ask her, Queen, who is Sunday Adeyemo Igboho Oòṣà? In one or the other way, she will be able to pronounce his name as Adisa Ọmọ Adéyẹmọ. Even the Gori dancing, all the gbogbo, if you don't know, not just the Yorubas know Sunday Adeyemo Igboho Oòṣà. The Igbos, the Ibibos, the Calabars, the Efik, everybody knows who is Sunday Adeyemo Igboho Oòṣà. So Mewolaka, maybe when Sunday Adeyemo Igboho Oòṣà was not as popular as this, maybe he has approached you and you refused then. And you want to go back to Adeyemo Igboho Oòṣà now. Let us know. Mo lè jálárìnà láàrin yín. I can speak to Sunday Adeyemo Igboho Oòṣà. Yes, on your behalf. I can beg Adisa Májàsọ́lá Igboho Oòṣà on your behalf. Pé Adisa, má tẹ woman tẹ bá sọ̀rọ̀ nígbà yẹn, she is available now. Yes, tó bá ti pé obìnrin kan ti ń ní mọ́ ọkùnrin kan, ó ti ń ní mọ́, ó ti ń ní mọ́, ẹ má jẹ́ kán tàn yín, obìnrin yẹn ó ti ń kú fún ọkùnrin yẹn ni. Yes, tí obìnrin kan bá ti ń ní mọ́ ọkùnrin kan, am I lying? Tẹ bá ẹ bá wa béèrè lọ́wọ́ Mewolaka pé, Mewolaka, what do you want from Sunday Adeyemo Igboho Oòṣà? Ó ti yẹ̀hẹ́n, àwọn èèyàn sọ pé lóòótọ́ ni, because tá bá wò nísìn ẹ pé tẹ bá rí ẹlòmíì tó ń bá àbúrò ọkọ ẹ̀jà, tó ń bá àbúrò ọkọ ẹ̀jà, tó ń bá àbúrò ọkọ ẹ̀jà, ẹ lọ wò ó dáadáa, ó fẹ́ ká àbúrò ọkọ máa ṣiṣẹ́ wọn ni. If you want Sunday Igboho Oòṣà to be ṣiṣẹ́ you, contact me. Contact me. I am right. God bless you. Contact me. I can be your spokesperson and speak to Sunday Adeyemo Igboho Oòṣà if Iyayo we allow that.
If Ìyá Dámilọ́lá will allow that, because àti mọ àwọn ìyàwó méjì pẹ̀lú Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, if they will allow that, I will speak to Adéyẹmọ on your behalf. It shows you need something from Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Orí íńtánẹ́ẹ̀tì náà la wà táwọn kan ti jà, tán ti jà sí pé ó ti fẹ́ mi rí, kò fẹ́ mi rí, tí wọ́n ní wọ́n set ara wọn up pẹ̀lú ọmọ 10, ọmọ kan, Bàbá Ìjẹ̀ṣà case. Ká má wulẹ̀ fọwọ́ bẹnu. Orí íńtánẹ́ẹ̀tì la wà tá ti gbọ́ ọ̀rọ̀ Princess àti Bàbá Ìjẹ̀ṣà. When I spoke then on àwọn kan ní irọ́ ni kíní kan kíní kan bẹ̀gbàtà wọnú ètò lọ, àwọn èèyàn ní ọ̀rọ̀ tó máa ń sọ òótọ́ ni, òótọ́ ni o. Almost 500 àbí over 500,000 people ló wò. Later mo dẹ̀ sọ fún wọn, mo ní ẹ máa wo tó máa ṣẹlẹ̀. Ẹ bá wo fídíò tí mo sọ nípa Bàbá Ìjẹ̀ṣà àti Princess, kò pé 5 days, people are coming out: "Ah, this woman, you are a prophetess." So I am not a prophetess. Mo kàn máa ń jókòó, mo máa ń rorí ni. If there's anything you want from Sunday Igboho Òòṣà, Sunday gan ọ̀rẹ́ òye wa, àmọ́ tí ẹ máa wà ní, tí ẹ máa wà nínú, tí ẹ máa wà ní Kútọ̀nù tó máa fáìn sí ẹ. If there's anything you need from Sunday Igboho Òòṣà, contact me privately. Mi ní sọ síta. Máa pè ìyá Ayọ̀, máa dẹ̀ pè ìyá Dámi, àwọn méjì mo ní nọ́mbà wọn lọ́wọ́ ẹ ló. Ìyá Ayọ̀, ẹ jọ̀ọ́ o, Mewolaka ló ń fẹ́ kankan báyìí lọ́wọ́ Sunday Igboho, ìyá Dámi o. We will talk to them. If they will allow you, fine, so be it. Ìlara leléyìí o, kébékébé ẹ wótòwótò wọ́rọ̀wọ́rọ́ ó ti pọ̀ jù lórí Sunday Igboho. Ó kàn ń ṣe ìlara ni. Ìlara ò kì í jẹ́ kíyàn gòkè àgbà. Ìlara máa ń jáyàn bọ́ ni. I know you will come out because o ò lójútì, kò sí ẹni tí ò lè bú. I know you will still come out. O ò lójútì rárá. You talk too much. You just talk too much.
Lẹ́yìn láàárọ̀ yìí wípé àwọn Yorùbá Nation, àwọn ọmọ Sunday Igboho, I repeat.
Sunday Igboho yìí ni ó ṣe dárúkọ bàbá Akíntóyè. Bàbá ti dàgbà. Bàbá ẹjọ, kí ló tí kò dárúkọ bàbá Akíntóyè? God bless you. Wọ́n ní Sunday ẹ̀hún Mewolaka, what do you want from Sunday Igboho? Ẹ̀yin tẹ́ ń bá mi kọ́, God bless you. Let us ask her. Come out, come out, come point blank. Tell us what you need. We can speak to Sunday Igboho on your behalf. Bójá rírun ẹ̀ kan. Mewolaka, be careful. Wọn ló ti mú gbó wàhálà yìí, ẹ̀yin tún ti dé pẹ̀lú wàhálà yìí. Why not? Why to mention àwọn bàbá bàbá yíyoge, àwọn bàbá kinní kan? Kí ló ti mention àwọn bàbá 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 bàbá, àwọn bàbá yẹn? Bẹ́ẹ̀ Sunday Igboho yìí ni Sunday Igboho. Ẹ̀yin náà yẹ ẹjọ́ Àdìsá, ó yẹ ẹjọ́ bó jẹ́ ẹ̀kan.
Àwọn ọmọ Sunday Igboho, àwọn Kóì fún yín lẹ́yìn láàárọ̀ àwọn Yorùbá Nation, àwọn ọmọ Sunday Igboho, I repeat, àwọn ọmọ Sunday Igboho, àwọn
Ẹ máa gbọ́, ẹ̀ẹ̀mejì ló máa pé o. She loves him. Yes, I know.
Wọ́n kóra wọn jọ, wọ́n rán uniform fún wọn, wọ́n kó ìbọn àti gbogbo nǹkan ìjà orí.
Sunday Igboho tó wà ní Kútọ́nù ló kò bọ́n fún wọn. Adisa, you have to do something about this lady. Trust me. Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, you just have to do something about her. Bó jẹ́ ẹ̀kan. You just have to do something. Yes. When you see obìnrin tó bá yẹ, even when we were in school, wàhálà àwọn obìnrin mìíràn ni ẹ, bọ́ọ̀ yẹn kò tiẹ̀ da, kò tiẹ̀ jẹ́ irọ́ ni o, wọ́n fọ́ fún ni. Mewolaka fọ́ fún ẹni Àdìsá. Àdìsá, wàláì, Mewolaka ó fọ́ fún ẹ o. Ìgbòho ṣá, Mewolaka fọ́ fún ẹ o. Ah, Mewolaka ó fọ́ fún ẹ bàjẹ́. Sunday Igboho, kí la máa ṣe báyìí, bàbá ẹ? Oh. Èèyàn kan ní, "Abeg help us tell son Baba Igboho Òòṣà to stop wearing shorts on videos and photos and photos. Oh, some women were looking down." Ah, òótọ́ ọ̀rọ̀ dé o. Wàhálà, òótọ́ ọ̀rọ̀ ni máa yìí sọ. Sunday Igboho CSI, if you are hearing, I'm gonna read this comment out for you. Ẹnìkan ní, "Abeg help us tell Baba Igboho to stop wearing shorts on videos and photos. Oh, some women were looking down Down and using it to masturbate, especially this Mewolaka. I like princess ẹni tó kọ kíní yóò gbádùn. Tọ Sunday Igboho, announcement, announcement. Àwọn olólùfẹ́ Yorùbá Wuyì ní ká sọ fún yín pé ẹ̀yin náà yé wọ short knicker ya fọ́tò mọ́. Èmi kọ́ ni mo sọ o. Ẹ tó sọ, Prince lórúkọ ẹ̀, Prince. Gbogbo ayé, bá mi wo comment Prince, ẹ bá mi comment sábẹ́ Prince. Prince ní we should tell Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n ní kẹ́ yé wọ short knicker ya fọ́tò àti fídíò sí mọ́. Wọ́n ní àwọn obìnrin mi máa ń wo ohun tó wà ń sàlẹ̀. Ẹ̀yin náà, ṣòkòtò tẹ́ máa ń wọ̀ yẹn, ṣòkòtò yẹn fún díẹ̀, ṣòkòtò yẹn, wọ́n ní àwọn obìnrin mi máa ń wo ohun tó wà ń sàlẹ̀, wọ́n máa fi master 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 ní ìrẹ́kẹ̀dẹ́lẹ̀ o. Wọ́n máa fi ń dà sára. Èmi kọ́ ni mo sọ, Prince ló sọ. Prince, mo ti block Prince. Bàbá, wọ́n ní kẹ́yìn òòṣà, wọ́n ní kẹ́yìn náà yé wọ short knicker mọ́. Ẹ ti pé 50, ẹ ti dàgbà, bóyá kẹ́ lọ rán agbádá bí agbádá Ọbásanjọ́ kẹ́yìn náà máa wọ̀. Ẹ̀yin náà ẹ fẹ́ ya fọ́tò, ẹ wá wọ níkà, ìyá wa ṣe dọ̀rọ̀ mí. Bàbá yín náà, ẹ láwọn, èmi kọ́ ni mo sọ, Prince ló sọ. Wọn láwọn obìnrin kan ń dà sára ẹ bá ti ń ya fọ́tò. Èmi kọ́ ni mo sọ o, èmi kọ́ o. Prince Gabriel ló sọ o, èmi kọ́ ni mo sọ. Gbogbo èèyàn, Prince Gabriel àti block yín. Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ẹ ti bà program jẹ́. Ó yẹ máa kọ́ sí òòṣà. Ẹ̀yin fans mi, ọ̀rọ̀ yìí ti sú mi. Ẹ rí òòṣà yìí náà, wò ó sìn. Ẹnìkan obìnrin náà ló sọ fún yín pé kẹ wá sí Kútọ, ẹ̀wọ̀n ti gba hòtẹ́ẹ̀lì fún yín ní Badagry, kẹ máa bọ̀, kẹ gbẹ́sẹ̀ kan sí Kútọ́nù báyìí, kẹ gbẹ́sẹ̀ kan sí Nàìjíríà, kẹ declare Yorùbá nation. Òòṣà, tó bá mú yín, òòṣà, táwọn obìnrin yìí bá mú yín, wọ́n máa rún yín bàjẹ́. Òòṣà, wọ́n á rún yín. Àwọn màmí, àwọn obìnrin míì, gbogbo àwọn oníkàtẹ́ yìí náà ń wọ̀ yẹn, òòṣà yẹn gan ní lọ́wọ́. Ọlọ́run ẹ ní lọ́wọ́. Àwọn oníkàtẹ́ ń wọ̀ yẹn gan ní lọ́wọ́. Ṣé àwọn eléyìí tó bá mú yẹn máa rún yín? Ẹ bá mi kọ́ fún òòṣà pé òòṣà wọn á rún ẹ. Kí ni? Obìnrin ti ń rún ọkùnrin o. Ayé ìgbà kan lọkùnrin ń rún obìnrin, nísìnyí obìnrin ti ń rún ọkùnrin. Tó bá mú yẹn máa rún yín o. Ara ti dẹ̀gbẹ́ o, kanra ni màmá wà o, ìkanra ló wà. Tó bá dẹ̀ mú ẹ, òòṣà ó máa rún ẹ. Gbàgbé gbàgbé. Olóńwọ ní kàṣà ní lówó fún ẹ ni. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàkíní ọ̀gbẹ́ni lọ́wọ́ àbíjòkó sí Sunday, Sunday, Sunday Kútọ́nù. Táwọn ìyá ìbá mú ẹ, wọ́n máa rún ẹ o. Ara ti dẹ ìwọ náà lọ́wọ́ wọn níkà ẹ àbí Sunday Ìgbòho ìdí Sunday Kútọ́nù wọlé wo. Ẹ̀yẹ máa kọ Yorùbá nation now, freedom now. Wọ́n máa, God bless you jà, wọ́n máa rún ẹ. Sunday Ìgbòho, àwọn tí ń kọ́ sílẹ̀, Sunday Ìgbòho máa rún ẹ. Àwọn ìyá yìí, ara ìkanra burúkú, ara ti gbẹ o, ara ti dẹ̀gbẹ́ o. Sunday Igboho, ara ti dẹ̀gbẹ́ o. Ara tó bá mú ẹ, ò ní jẹ́ tán. Ọmọ hangi lọ́tún lọ́sì. Àwọn ìyá kúta ní kò wá dìkìlẹ̀ àtàwọn mọ́mì tó bá mú ẹ, wọ́n á tẹ̀ ẹ́. Ìyá rí ẹ báyìí kò ní. Àdìsá Ìgbòho ìjà. Ẹ̀yẹ̀ yẹn máa rẹ́rìn jàre, à ń sọ̀rọ̀ gidi, ẹ̀dẹ̀ rẹ́rìn ẹ pẹ̀lẹ́. Àbúrò mi ó ṣàfẹ́ ẹrún Sunday Igboho. Sunday òòṣà, àbúrò mi máa rún yín o, kò sóde fẹ́ ṣe, ó máa rún. Ah, very, yes, very true. Tẹ́ bá ti rí obìnrin kan tó bá ń tẹnumọ́ ọkùnrin kan, ọkùnrin kan, ó fẹ́ rún ọkùnrin yẹn ni. Bàbá, ẹ gbára dúró. Sunday òòṣà, ẹ gbára dúró. Ẹjọ́ tó bá wà yẹn Sunday, tó bá ẹdùn náà, tó bá ń rún òòṣà, kí la máa pè? Ṣé iyò kì í ṣe eré fi jápì la máa pè? Wọ́n máa fún yín jápì. Òòṣà pẹ̀lú àbúrò mi má bàa sọ̀rọ̀. Òòṣà, ẹgbára dúró, ẹjọ́ ẹgbára dúró, ẹ kàn sáré run yín. Ẹgbà ẹjọ́ ẹ̀yin náà, ẹgbára dúró, ẹ kàn sáré run yín. Tó bá ti run yín, wọ́n máa fi yín lẹ̀ sọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ gbọ́ wípé Yín lẹ́nìí láàárọ̀ yìí wípé àwọn Yorùbá nation, àwọn ọmọ Sunday Igboho, I repeat, àwọn ọmọ Sunday Igboho, àwọn Kóìkì.
Àgbọ̀. Kóìkì, Kóìkì, ọ̀gbẹ́ni, ó jẹ́ máa bọ̀ ńlé ìwà àtọ̀gá ẹ̀ olóyè ìbá yìí méjì ẹ̀ mọ̀jẹ̀ máa wọ níkà lọ. Ẹ máa wọ níkà, ẹ tún ní wọ níkà tó free, ẹ máa lọ máa wọ combat tó máa fún gbogbo ẹ̀ pọ̀ báyìí.
Tó máa show everything. Wàhálà prince ti dá wàhálà lẹ̀. Tó máa show everything lẹ máa wọ̀, ẹni yóò pa mí, wọ́n á rún yín. Ará Nàìjíríà, Kóìkì àánú ẹ̀ ò ṣe mí, wọ́n á rún ẹ gbogbo. Yorùbá nation, Yorùbá nation, tọ́wọ́ àti ìbá tẹ̀ gbogbo egungun ẹ tó ń lè yẹn, bó ṣe máa dẹ̀ wá lẹ́ni, ẹ máa rún Kóìkì tó bá ti mu ìwà tó ìṣáájọ máa rán ẹ̀yìn méjì ni ẹ̀yìn méjì máa dọ̀ ẹ bá àtẹ̀ní ìlọ tó bá ti wọ níkà, a máa sanction yín. Ó yá, sọ̀rọ̀ sọ̀rọ̀ jàre.
Wọ́n kóra wọn jọ.
Kóìkì.
Wọ́n rán uniform fún wọn, wọ́n kó ìbọn àti gbogbo nǹkan ìjà olóró.
Ṣé gbọ́?
Radio station tó ń ṣe live program lọ́wọ́ ní ìlú Ìbàdàn, ẹ lọ check ẹ̀ lórí internet, kẹ́ search fún news yẹn, bóyá irọ́ ni Mẹ́wọ̀ọ́láká ń pa.
Ṣé gbọ́? Ó béèrè lọ́wọ́ yín, ó ní ṣé irọ́ lòun pa. Ní sùúrù, jẹ́ káwọn èèyàn fẹ́ lé sí i. Ẹ bá wa fún lésì. Ó ní ṣé irọ́ lòun ń pa. Wàhálà ẹ̀ẹ́dà. I repeat, Ìgbòho ṣá. I repeat, Ìgbòho ṣá. Wọ́n fẹ́ jẹ́ ń bẹ̀ ní wàhálà. Èyí fàṣì mi, ọ̀rọ̀ yìí ti sú mi. Èyí wọ́n tún ní I repeat, I repeat. Èwo làwọn wá kọ I repeat Ìgbòho, I repeat Ìgbòho, I repeat. Ẹ tẹ́ bá mọ kíní kan, ẹ bá mọ kíní tó máa lu beat sí yẹn. I repeat Sunday Ìgbòho, I repeat Sunday Ìgbòho, I repeat. Òòṣà, òòṣà, ó jẹ́ gbára dúró kọ́ ètè ìrún ẹ ní ìlú tó máa wá. Ẹ jọ̀ọ́, béèrè, ó ní ṣé irọ́ lòun pamọ́ Sunday Ìgbòho? Ṣé irọ́ ni àbóòtọ́ wípé Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà ó rán àwọn èèyàn, Sunday tó wà ní Kútọ́nù o, Sunday Kútọ́nù, ó rán àwọn èèyàn, ó kó ìbọn, àdá, gbogbo ẹ̀ fún wọn wípé kán lọ fi jà? Ṣé lóòótọ́ ni Mẹ́wàá ń sọ àbí irọ́? I repeat, I repeat. Ẹ bá wa sọ, ṣé I repeat, ṣé lóòótọ́ ni Mẹ́wàá ń sọ àbí irọ́? Irọ́ ló ń pa. God bless you. Irọ́ ni olórí irọ́. Ẹ bá wa fi beat I repeat lórí irọ́ sí. If you can do it, tell me you can do it. Bàbá tó máa ṣe lórí irọ́, lórí irọ́, we send the photo, the video to you. Ẹ bá wa mix pẹ̀lú bàbá lórí irọ́. Ẹ a máa fún yín data tí máa bá wa fi mix. Èmi ò mọ̀ ṣe. Aláì comment. Ah ah, ìkànnì kò dá o, kò dá o, kò dá o, kò dá o. Wàláì, comment tí mo rí yìí ò dá. Wàláì, kò dá o, kò dá o. Ìgbòho ṣàwọn náà gbára dúró. Kóyèké àti Ìgbòho yẹ gbára dúró. Ẹ pẹ̀lẹ́, má bínú, ẹ gbára dúró kán sáré irun yín. I repeat lórí irọ́. Ẹ bá wa lùlù yẹn sí. I repeat lórí irọ́, I repeat lórí irọ́, I repeat lórí irọ́. Ẹ tẹ́ bá mọ kíní yẹn ṣe, ẹ contact mi, ẹ jọ̀ọ́, ká fún yín data, ká make Mẹ́wọ̀láká more popular. I repeat lórí ẹ tó bá wà ṣe ìjọ tó máa ń jò yẹn. I repeat lórí irọ́, I repeat lórí irọ́. Ẹ contact me, please. Ẹ ṣé gan, God bless you. So we can just make her popular and we let people know, because olùkọ́ ló dá ọ̀rọ̀ yẹn sọ, and people have been coming out saying irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ah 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 ah, irú àwọn comment jákujàku wo lẹ́ ń kọ yìí? Don't be surprised that woman is using Sunday Igboho to masturbate. Ah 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 ah, ọ̀tẹ̀sọ̀ yìí pọ̀, irú àgbà pọ̀. Olóyè òun náà fi yín master o, olóyè òun náà ti fi yín master. Ẹ̀yin náà ẹ máa bọ̀ ńlé, ẹ máa bọ̀ ńlé kọ́ ń yín jàre. I repeat lórí irọ́, I repeat lórí irọ́. Wọ́n fẹ́ jẹ bàbá. Bàbá náà fẹ́ jẹ yín, ẹ̀yin náà gbára dúró jàre. Olóyè, yín náà gbára dúró. Mi ò fi ṣàfẹ́ palapàla báyìí jàre. Mi ò ẹ gbára dúró, kán sáré jẹ yín, kán sáré run yín. Mo fẹ́ máa gbẹjọ́ jàre. Wàhálà ìkà ní pẹ̀lú àwọn comment ìkà. Tẹ́ bá gbọ́ ìkà of Africa, ẹ̀yin fans mi lẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn comment ìkà lẹ̀ ń kọ, àwọn comment wá ti tó ìkà òun lẹ̀ ń kọ. Ẹ jẹ́ máa lọ sí ní fídíò yóò ní pọ̀, 30 minutes náà mo fẹ́ lò. God bless you, I love you so much. Ẹ ṣé gan. Ṣùwálè Mẹ́wàá we go contact baba on your behalf, kò sí wàhálà. Ah, bàbá olóyè, tẹ́ bá tún ti wọ níkà, tẹ́ bá tún ti wọ níkà, tẹ́ bá tún wọ níkà, tẹ́ bá tún wọ níkà, Kí ló máa ṣẹlẹ̀ tó lè bá wọ níkà? Ìbá mi kọ́ síbẹ̀. Tó bá tún wọ níkà, kò sí wàhálà. Ọwọ́ mi máa rẹ́ ó funfun nẹ́nẹ́, mi ò sí ń bẹ̀ o. Tó bá tún lọ wọ níkà, tó bá tún wọ níkà, tó bá tún wọ níkà, I repeat, tó bá tún wọ níkà, olóyè, I repeat, tó bá tún wọ níkà, I repeat, tó bá tún wọ níkà, ọwọ́ mi ò sí ń bẹ̀ o. Ẹ ṣé, I love you guys. Bye bye, ó dàbọ̀.